Gbọ́ mi dáadáa, ìwọ tó ń lọ sin ẹ̀gbọ́n rẹ tó kú ní òò, tó mú àbúrò rẹ lọ́wọ́, máa rántí ọjọ́ àti sùn tiẹ̀ náà o. Ẹ̀san ń bọ̀ wá ké lọ́jọ́ tí àbúrò rẹ bá gbé ọ níhòòhò lẹ́yìn tó dágbére fáyé pódigbó ṣe, lẹ́yìn tó jẹ́ pé Olódùmarè torí dandan ni dandan ni kú, tó wá gbé ọgbàrí ọjà lọ níhòòhò. Rántí tó o ti ṣe sẹ́yìn, ẹ̀san ló ń ké o. Ìwọ tí wọ́n ṣe lóore tó o ní kí ni ẹni yìí ṣe gan, ó ti fẹ́ràn ìrègùn jù, tó ń fẹsẹ̀ halẹ̀, kí ni ń bẹ lọ́wọ́ ẹ̀ gan tó rò pé òun ló lọ. Irú èèyàn pọ̀, irú Ọlọ́run ni ò sí, òótọ́ ni o. Ṣùgbọ́n máa retí ọjọ́ tíwọ́ náà máa ṣèyàn lóore tó máa fi ibi san padà fún ọ. Ẹ̀san ń bẹ, Ọlọ́run sì ní ẹ̀san, yóò san fún oníkálukú bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ṣe rí.